Mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, lásìkò tí ẹ bá wà wípé ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kúrọ̀lẹ́, ẹ mọ̀ káalẹ́ o, nítorí wípé ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa náà ní Yorùbá Nation. Òun náà nìkan ní ọ̀nà àbáyọ o. Níbikíbi tẹ́ ẹ ti láǹfààní àti máa gbọ́ wa, pé títẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di bákan náà, ojú tẹ́ ẹ sì fi ń rí wa kò ní fọ́. Lọ́wọ́lọ́wọ́ báyìí, wàhálà ti wọ̀lú o, kódà rògbòdìyàn ti bẹ́ sílẹ̀, wàhálà ti wọ̀lú, ogun ti dé o. Wọ́n ti pàṣẹ, àwọn Fúlàní ti pàṣẹ o wípé kí wọ́n máa bẹ̀rẹ̀ sí ní pa àwọn Yorùbá tó wà ní ilẹ̀ Haúsá. Báyìí báyìí, àwọn Fúlàní ti pàṣẹ pé kí wọ́n máa bẹ̀rẹ̀ sí ní pa àwọn Yorùbá tó wà ní ilẹ̀ Haúsá. Ǹjẹ́ ẹ mọ̀ wípé ìṣẹ̀lẹ̀ kan ti ṣẹlẹ̀ ní Kaduna báyìí, tó dẹ̀ jẹ́ pé àwọn Haúsá ṣe mọ̀ pé àwọn Fúlàní náà ti darapọ̀ mọ́ àwọn Haúsá débi-débi pé wọ́n ti ń gbọ́ èdè Haúsá. Àwọn Haúsá, àwọn Fúlàní, torí a mọ̀ pé Fúlàní ló máa ṣiṣẹ́ yìí, wọ́n dẹ̀ ti wọ Yorùbá community, wọ́n wọ Yorùbá community, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pa wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan débi-débi wípé lẹ́yìn tí wọ́n pa wọ́n tán, wọ́n tún fi dúkìá wọn, wọ́n tún fi ṣòfò. Ọ̀pọ̀lọpọ̀ dúkìá ní àwọn olórí burúkú yìí bàjẹ́, ọ̀pọ̀lọpọ̀ dúkìá làwọn olórí burúkú yìí bàjẹ́. Gbogbo ọmọ Yorùbá, ìjáfara léwu, ìjáfara ó léwu. Ìwọ tó o bá ní èèyàn ní òkè ọya, tó o bá ní èèyàn nílẹ̀ Haúsá, dákun tara ṣàṣà máa pè wọ́n lọ́wọ́lọ́wọ́ pé kí wọ́n ṣe kí ni, kí wọ́n yẹra, torí àwọn Fúlàní tún ti bẹ̀rẹ̀ wèrè wọn. Bẹ́ẹ̀ ni àwọn Fúlàní ti bẹ̀rẹ̀ wèrè wọn o. Ẹ wò ó, ṣé ẹ ti rí ara kan tá à ń sọ wípé àwọn ará bíi a kì í ṣe ẹ̀yà kan náà? Ṣé rí gbogbo àwọn tí wọ́n sọ pé ìkan náà ni wá, a ò kì í ṣe ẹ̀yà kan náà. Àwọn ará bíi yìí, wọn ò nífẹ̀ẹ́ ará Yorùbá débẹ̀, wọn ò nífẹ̀ẹ́ ọmọ Yorùbá dé gbogbo ibi bẹ́ẹ̀, bí kò ṣe pé kí wọ́n pa, kí wọ́n bà ti Yorùbá jẹ́. Ẹ tún rí nǹkan tí wọ́n tún dánwò, ẹ tún rí àwọn àrà tí wọ́n tún dánwò lọ́wọ́lọ́wọ́ báyìí, ìyẹn ní Kaduna. Èmi ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé the only solution to our problem in this Nigeria is that they should divide this nation, because orílẹ̀-èdè ti tán already. Kí wọ́n pín orílẹ̀-èdè, orílẹ̀-èdè ti tán, kò sí kankan mọ́. Ẹ wo báwọn aráabí ṣe ń pa wá nípakúpa nílùú tó lọ́ba tó ní ìjòyè, tó dẹ̀ jẹ́ wípé kò sí nǹkan tí àwọn ọba gan rí ṣe sí. Tó bá ti lè di fẹ̀rẹ̀ pé ogun ti ń wọ̀lú, ṣẹ́yìn làjì àwọn ọba yìí tá a ní ìmíì nínú wọn òfúùtù fẹ́ tẹ̀ ló pọ̀ jù, torí tí kankan bá ti ṣẹlẹ̀ fẹ́ẹ́, wọ́n ti gba òkè lọ, fẹ́ẹ́ wọ́n ti travel, fẹ́ẹ́ wọ́n ti ya lọ. Now débi-débi pé gbogbo àwọn ọba wọ́n ti gba físà wọn, wọ́n ti ń sá lọ. Ṣáwọn tá a gbójúlé nìyẹn, àbí bẹ́ẹ̀ kọ́? Nítorí wípé àwọn ọba wa gan wọn ò kí ẹ̀. Ọ̀rọ̀ wọn máa ń dàbí ẹni àmọ̀rí ìbákú, ó ń pẹ́ sòfà àti kú ò bá ti dọ́dọ̀ títí wọn. Wọn dẹ̀ mọ̀ pé òye tó kára ìwò ń bọ̀ wá kára ẹdẹ. Àbí ṣáwọn Fúlàní tó jẹ́ pé wọ́n ti ń wọlé tọ̀ àwọn gọ́vnà. Ẹ̀yin náà tún wò nǹkan tó ṣe Kaduna sí. Gbogbo ọmọ ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀, wọ́n ń pa wọ́n tán, wọ́n ń pa wọ́n. Ọlọ́run, àní Yorùbá Nation wà la fẹsẹ̀. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ́ wá lógún nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ bá wa share ẹ, jẹ́ kó lọ viral, ẹ jẹ́ kó yí àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Nítorí pé ó pẹ́ tí a ti máa ń sọ fún wọn, over 3 years now, láti pè wọ́n pé kí wọ́n sọ̀kalẹ̀ wá sílé Yorùbá. Àwọn Yorùbá wọ́n takú sí ilẹ̀ Haúsá títí di òní. Ìgbà tó jẹ́ pé kò síbi tí yóò gba gbogbo ọmọ Yorùbá, tí ò bá ṣe pé àìnífẹ̀ẹ́ náà ni, àìnífẹ̀ẹ́ ni tó ti fi wá ń pa wá. Ẹ wò, ẹnu ẹ̀ lọ́wọ́ àyọ àwọn ọba wọ̀nyí. Kódà wọ́n kàn máa sọ̀rọ̀ sókè, ṣùgbọ́n wọ́n máa sọ̀rọ̀ pátápátá, wọn ò ní ṣe nǹkan kan. Yorùbá Nation la fẹ́ rí, bẹ́ẹ̀ ni òmìnira ilẹ̀ Yorùbá ló ṣe kókó. But we have told them, wá ti sọ fún wọn pé kó fi òkè ọya sílẹ̀, wípé àwọn èèyàn wa ti sọ pé kó fi òkè ọya sílẹ̀, ṣùgbọ́n wọn ò fẹ́ gbọ́. Ṣé ó dìgbà tó bá wá gbọ́ ní tipá tìkúùkù, àbí ìgbà tó bá tó pa wọ́n?
Gbogbo àwọn tí ẹ dárúkọ yìí gan-an ló wà nídìí ọ̀rọ̀ tí wọ́n fẹ́ kí Yorùbá Nation pín tí kò dá dúró, nítorí àtẹnujẹ míì, àwọn ẹlòmíì, ìdí kí Yorùbá má gba òmìnira ló ti ń jẹ, tó dẹ̀ jẹ́ wípé wọ́n ti mọ̀ pé tí Yorùbá bá gba òmìnira, ó máa dí ìjẹ tiwọn, ó máa dí i lọ́wọ́ gidigidi. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé gbogbo ọ̀nà ni wọ́n ń pa láti lè má jẹ́ kó wáyé. Yorùbá, ohun tó dá wa lójú ní ohun tó dá wa lójú rèé o, nítorí pé òmìnira wa la fẹ́. Forget about saying bàbá wa, we need to deal with any bàbá. Bẹ́ẹ̀ ni o, àwọn àgbààgbà kan wà tó jẹ́ pé ó tó kọ́ gbé wọn sókè, kọ́ fún wọn ní ẹgba pẹ̀lú ìwà tí ò jẹ́ ká bá lọ́wọ́ ọmọ tàwa ń bá lọ́wọ́ bàbá. Bẹ́ẹ̀ ni, it's Yorùbá nation we want. Bẹ́ẹ̀ ni, Yorùbá nation la fẹ́. We the Yorùbá people, that's what we want, simple. Gbogbo àwọn ọmọ Yorùbá, Yorùbá nation la fẹ́. Ṣe rí gbogbo àwọn ọba tí wọ́n sá lọ yẹn, kò jẹ́ kí àwọn ọ̀dọ́ kí wọ́n gbà wọ́n láyè kí wọ́n gbé ìgbésẹ̀ kúrò nínú ìlú yẹn, torí ó jẹ́ kí wọ́n dúró pa ní, torí tó bá gbé ìgbésẹ̀, ó ṣeéṣe kó má tètè padà wálé, débi pé wọ́n á wà níta, wọ́n á máa control nílé tí ò bá ń ṣe pé ayé ti bàjẹ́. Ṣe bá sọ pé orí adé ò sùn ta ni? Gbogbo àwọn ọba àti olè olè president bàbá Tinubu, èmi kọ́ ni mo sọ o, wọn kì í ṣe Yorùbá gidi, pàápàá jùlọ wọn ò níbẹ̀rù, wọn ò ní ìbẹ̀rù rárá. Pàpàǹlágí ènìyàn lọ́lọ́ pọ̀ nínú wọn. The bad news is Yorùbá nation is not going to happen in the next 50 years. Irọ́ ló pa. Ṣé ní gbogbo ẹ̀yin tẹ́ ló ń gbójú sókè, tẹ́ ń wò pé kí ni ẹnu lọ́yìí fi ń gbà, irọ́ o. Ẹ lọ fọkàn balẹ̀, ojútùú tí ń wà. Bàbá wa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, wọ́n ń ṣe àwọn iṣẹ́ lọ lábẹ́lẹ̀ tó dẹ̀ jẹ́ pé ó ti ń gbé wa borí. Ẹ̀yin náà rí sìn, Fúlàní náà ti dìde, àwọn Yorùbá Haúsá ti dìde, wọ́n ti pariwo nation wọn, ìyẹn Arewa Republic. Tí àwọn Biafra ṣe bínú tán, a máa gbà, a máa gba ìjọba wa. Ẹ wo, Yorùbá need to fix their what, their fear. A ní láti pa ìbẹ̀rù wa. Bẹ́ẹ̀ ni, nítorí pé ìbẹ̀rù yìí ń gbà míì, ó ń pa a lot of things lára wa. Ẹ wọ ẹ̀yin yá mi, bàbá mi, ẹ bá mi share, ẹ like, ẹ comment, ẹ bá wa tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ kó yé àwọn èèyàn nílé lóko lọ́nà lọ́tùn lósì pé Yorùbá nation nìkan ní ọ̀nà àbáyọ. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. La fi ń sọ fún yín pé àgbẹ̀ oníroko títí kó gbàgbé lé, bó pẹ́ bóyá onílé àrèlé o. God bless Yorùbá nation. Ọlọ́run kó bùkún fórílẹ̀-èdè mi. Ó dàbọ̀.